Gbogbo àlùfáà ayé lórí Ganusi, ẹ̀jẹ̀ amójúkò. Dákun pé ìyá rẹ̀ gbogbo yóò tún wọ́n lè ṣe fún ọ, pé wọ́n nísìnyí.
Kí ló tiẹ̀ sí?
Kí làwọn alájà ó tiẹ̀ ṣe fún ọ?
Bíbí tó bí
tó fi búlọ́ọ̀kì wọn. Ó búlọ́ọ̀kì àwọn àlè.
Bíbí tó bí ọ̀hún ó ti.
Àwọn àlè rẹ bí wọ́n ti ṣe àyà bíi kí ní ti bẹ wájú mi yìí. Ó búlọ́ọ̀kì wọn. Àwọn búlọ́ọ̀kì nọ́mbà àwọn aláàjì onífìtínà wọn pọ̀.
Àṣì padà.
Wọ́n búlọ́ọ̀kì rẹ lálùjẹ́ náà. Àníkẹ́lẹ́ mi ò kírun tán kó sì mú tẹ̀sùn bá àkọ́ máa ṣe subhanallah subhanallah Èyí wọn ò mọ kò tẹ́ lọ́rùn.
33 náà.
Bí kò sáná sí igbó kókó ràn bí kò ra sìgá pákẹ́ẹ̀tì 8 kó mú tán.
Àwọn máa kó wa.
Alhamdulillahi rabbil alamin arrahman arrahim maliki yawmiddin. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala ahlihi wa ashabihi wa sallim amin. Olúwa wa dúpẹ́ fún ọ, àyìn ológo. Ọlọ́run ọba wa, ìwọ lọ́ba tí í ṣe ń tẹ́nìkan ò lè ṣe. Ọlọ́run ọba wa, agbára tiẹ̀ tayọ gbogbo tó lóun lágbára. Ọlọ́run ọba wa, ikò tiẹ̀ tayọ gbogbo tó lóun ní ikò. Ha, Ọlọ́run ọba wa, mo ṣe ta ni ó bí mi, ìwọ ló ní kò sólúwẹ̀ nínú ayé mọ́ tí ó pè ta ni ó bí mi, ìwọ Ọlọ́run ó bí. Torí pé la yus'alu amma yaf'alu wa hum yus'alun. Gbogbo ń ta wí, àfihàn ìwọ Ọlọ́run, àfi mọ̀ ọ́ ní Ọlọ́run, àfi gbà pé ìwọ Ọlọ́run ní Ọlọ́run wa, ọba tí ó hun everybody, Ọlọ́run tí ó hun olówó, Ọlọ́run tí ó hun ọlọ́lá, Ọlọ́run tí ó hun ọba ìlú, Ọlọ́run tí ó hun àwọn àjòyè, Ọlọ́run tí ó hun àwọn àfáà léyìí tí ọba rìn náà kọ́lọ́run hun gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run ti hun nù ni. Wọ́n wà sí Ọlọ́run ó hun, ǹjẹ́ bá ti rán ọ lọ jẹ́, ṣé kìí ṣe ìfẹ́ inú ló fi jẹ́, gbogbo ẹ̀ pátá yóò hun everybody. Olùsòwò ṣé bá ti ní o ṣe ló ṣe, ṣeré àjẹpadújẹ́ kọ́ ló jẹ́, Ọlọ́run ní ń hun yín. Gbogbo ṣèkàṣèkà, gbogbo saburú saburú, gbogbo ọlọ́rọ̀ tí ò da lẹ́nu, gbogbo ń wá sí tí ò da lẹ́nu, gbogbo mọ̀ràn tí ò da ẹnu tiẹ̀ lọ́wọ́, Ọlọ́run ní ń hun gbogbo yín. Olúwa wa, ìwọ ni Ọlọ́run wa, abẹ́ ọ, wọ́n ṣàfẹsẹ̀ gbogbo wa lójú ọ̀nà.
Àmín.
La ilaha illallah. Bá a kẹ́ gbọ́ àwọn afá wa lórí bàbá wa Sheikh Tajul Adabi, bàbá wa Alhaji Àgbà, òun wà sí àgbáyé, bàbá Lágbàjì, bàbá Lágége, Agbárígidoma, Àsùkùtì, bàbá wa Àlàbí Òkìjìpá, bàbá Ọlọ́run gbogbo wọn pọ̀ lọ́bẹ̀. Bàbá wa máa híyà, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn, bá gẹ̀ wọ́n. Àwọn ọmọ ìyá wa tí ń bẹ nítẹ́, ẹni wọ́n sin bẹ̀, ẹni wọ́n sin sẹ́ńkùlé, ẹni wọ́n sin wájú ìta, ẹni ọlọ tí wọn ò rí mọ́, ẹni tá a gbọ́ mọ́ kó ẹ̀ mọ́, tó jẹ́ mùsùlùmí, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Àmín.
Àwọn òkú tí wọn náà Ọlọ́run bá kẹ́ wọn papọ̀.
Àmín.
Olúwa wa, adúpẹ́ fún ọ.
Alhamdulillah.
Afáyẹ wàsílám, ẹ sálámọ̀ sílé náà.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ohun àfáà wa àgbàlẹ́gbọ́n ni Sheikh Ibrahim Hanbali al-Imam Goniya, apá náà kásẹ̀gì ẹwà Islam ala adabi Zainul Abidin. Ohun àfáà wa lẹ́gbọ́n ni Ọlọ́run jẹ́ àmọ́ rí gbogbo.
Àmín.
Àfáà wa Islam, à ń bẹ lásìkò àlègànú sí ìgbà tá à ń lò lọ́wọ́ yìí, afáwẹ̀ wàsílámù, ìgbà àlègànú sí wákàtí tá a wà lọ́wọ́ yìí ní gbogbo ayé, ní gbogbo ibikíbi, orin méjì ọ̀wá sí ma àfi àlègànú sí. Mo wá ń béèrè lọ́wọ́ ẹnìkan, kí ni a tún jẹ́ gànú sí, kí ni tún jẹ́ báwọn nínú kéwú, torí mi ò tí ì mọ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá mọ tí ń bẹ lókè èyí ó sì wo tó bá parí ẹ̀, èyí ó fi mọrú bẹ́ẹ̀ yóò ṣe tú.
lókè, ẹ̀ tọ̀,
Àmọ́ báwọn kò yé mi
afẹ́ wàsílámù, ẹ tú àlègànú sí.
Ẹgbọ́n tí mo wí nísìnyí, èyí lè mọ́ tú torí ìmọ̀ tí ń bẹ lókè kéwú ọ̀hún.
Èmi náà kò yé mi.
Ẹ jẹ́ apá tí kàbọ̀ kéwú lọ.
Ká máa kéwú lọ.
Kàbọ̀ kéwú mi lọ.
Àsìkò tá a wà yìí, àbáwẹ̀ wàsílámù, ẹ wá ń jásìkò tí mo wí ni. Àmọ́ ẹ̀bẹ̀ kan lèmi fẹ́ bẹ̀ gbogbo àfa àti ń bẹ láyé. Ń sọ pé àfi sẹ́wọ̀n kébé ọba kéwú ọ̀nà mẹ́ta náà ló gbégbá. O lè jọmọ kéwú bàbá wa Alhaji Àgbà rahimahullah, o lè jọmọ kéwú bàbá Lágége rahimahullah, o lè jọmọ kéwú bàbá Lágbàjì rahimahullah.
rahimahullah ta'ala
Mo ti kà wọ́n àlífà gbogbo wọn, ọlọ́dàkùn bá wa sí wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Afẹ́ wàsílámù, ọ̀nà mẹ́ta tí yẹn gbà kéwú náà. Gbogbo àlùfáà ayé lórí Ganusi, ẹ̀jẹ̀ amójúkò, ẹ̀jẹ̀ àmọ́ ṣàdúrà. Níta bẹ́ẹ̀ lọ́hùn ni pé gbogbo ntá máa ná, ntá máa jẹ, ntá máa mu, ọlọ́mọ́sá máa ṣe fún wa rọrùn.
Àmín.
Gbogbo àfáà ayé, ẹ mójúkò, ẹ má bínú lórí ọ̀rọ̀ náà mọ́. Eré Facebook wa kún bámú, ẹ dákun ẹ mójúkò.
Ẹ mójú kúò, ẹ mójú kúò, bẹ́ẹ̀ yìí wọ́n ti jẹ́nu. Afẹ́ ìwà Islam, a máa bẹ gómìnà wa, His Excellency Malam Abdulrahman Abdulrazak, the executive governor of Kwara State. À ń bẹ̀ yín, à ń bẹ lórí afẹ́fẹ́ báyìí ní Diamond 88.7 FM, your shining supreme station, ìkànnì tó ju gbogbo ẹgbẹ́ ẹ̀ lọ, ń bẹ̀ la wà yìí. À ń bẹ̀ yín, gbogbo ayé ń gbọ́ báyìí. Ẹ bá wa bẹ àwọn power holding ní tí ń bá ń ṣe 3311 kí wọ́n bá wa yanjú ẹ̀ láti bí ọ̀sẹ̀ méjì àbọ̀ báyìí. Gbogbo ohun tí ń jẹ́ community láti tẹ̀gbẹ́sùn, bẹ́ẹ̀ bá ti kọjá Ansar Islam Secondary School tán, ẹ máa wá bọ̀ lókè tẹ́ fi dóko olówó. Ọwọ́ ọ̀tún bẹ́ẹ̀ ń bá ń lọ àwọn níná, ọwọ́ òsì tí ń fi ń lọ já Ajíbẹ́sìn community, Ali Rasul community, ẹ̀ẹ́n gbogbo ẹ̀ bẹ́ẹ̀ gbó pátá kò síná láti bí ọ̀sẹ̀ méjì àbọ̀.
Ṣé lè ti yín sáni?
Ẹ́n?
Ṣé lè tọ̀dọ̀ yín ní?
Kì á ní.
Ẹ̀hẹ́n, tọ̀ ẹ́ mọ́ra.
Àwa náà ní Ali Rasul community. Gbogbo kálukú kò síná. Ẹ jọ, ẹ bá wa bẹ̀ wọ́n. Àwa ń bi àwọn power holding, gbogbo community yẹn wá ń ṣe meeting ìta, àmọ́ wọ́n ti ń ṣe. Ẹ lọ bá wọn NEPA, ẹ lọ bá wọn ọ̀gá wọn, ebi wọn bẹnu èsì sọyẹ kéèsì ọ̀dọ̀ yín ó ṣiṣẹ́, ẹ̀yin ọ̀gá NEPA.
Ọ̀yẹ́ káwọn níná.
Kò yẹ kẹ́ ẹ níná. Àwa aráàlú ní tẹ̀ ń jẹ, àwa là ń san. Ẹni tẹ́ ẹ bá rí gbẹ̀tọ̀ eléyìí, wọn èé sanwó, wọ́n fi náà kọ́ ni ní àdúgbò báyìí, wọ́n láwọn tí ń fi ń kọ́ wọ́n ní wọ́n pọ̀. Ẹ kó sójà lẹ́yìn, ẹ kó àwọn civil defence, ẹ kó wọn lẹ́yìn, ẹ kó àwọn mopo, ẹ kó wọn lẹ́yìn, ẹ kó àwọn yellow fever, ẹ kó wọn lẹ́yìn, ẹ kó àwọn road safety kí wọ́n mú bẹ́líìtì dání, ẹ kó wọn.
Àbí nǹkan kan.
Gbogbo ẹni tẹ́ ẹ bá ti wò pé ah, bypass, ẹja yányán, ẹ gbé mítà lọ. Kìí ṣe pé ẹ máa fìyà rẹ̀ jẹ àwọn tí ń sanwó.
Àbí nǹkan kan ṣe náà ni bàbá bàjẹ́ ni wá sí.
Àwọn ń gbé kinní kan ṣe ná, ẹ sì ń tan náà àwọn kan, ìjọ márùn-ún ní iná fi ranjú lẹ̀ lọ́dọ̀ àwọn kan.
Ẹni tó bá ṣe lọ. Ó yẹ ká máa rí yín lágbègbè ní pé ń ṣe nǹkan kan níbi ẹ̀ bá ṣe
A sì máa ń tẹ̀ ń ṣe ń bẹ̀ kí bàbá gómìnà, ẹ dákun, àsìkò yìí ọ̀dà ó dùn dáadáa. Ẹ bá wa, ẹ dákun, ẹnu káwọn sọmọgbé yín ọlọ yọjú sí wọn, kí ni ń ṣe gan?
Ìgbà tí ètò rọ̀lẹ́ ní ìgbà tí ètò rọ̀lẹ́ wọ́n ó ṣe é wọ́n ó ṣe títí rọ̀lẹ́.
Kíní kan bírèkì, kíní kan àmọ́ tí wọ́n wí, wọ́n gbé bírèkì, bírèkà. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má fi wá nú òkun bẹ́ẹ̀ ti ṣe ní àwẹ̀ last year nù ni àwẹ̀ ní tún kalẹ̀kùn yìí ṣẹ́ẹ̀tù wá fọwọ́ sínú òkun báyìí. Ẹnu tá a fi jẹ, tá a fi mú, ẹ má jẹ́ àfi ṣàdúrà fún yín o. Àdúrà tí mo gbé wọ yẹ kó yẹ yín o, èpè ní o, ẹ má jẹ́ àfi ṣépè lé yín o. Ẹ bá yẹn tún ti ń bá ń ṣe náà 3311 bẹ́ẹ̀ yẹn ti mọ̀ nù.
Wọ́n ṣe wọ́n
Àti gbogbo etí tí ń gbé tó àṣẹ Abujanna ní gbogbo ibikíbi, oníṣẹ́ ọwọ́ ni, òǹtajà ni, òǹrajà ni,
هم الفائزون.
Tẹ́ ẹ̀ tí ń retí.
ọ́fíìsì lẹ́wà ni, gbogbo ibikíbi tẹ́ ẹ wà, tẹ́ ẹ ti ń gbọ́ ètò àṣẹ Abujanna, tẹ́ ẹ ń gbọ́ pẹ̀lú etí ìfẹ́, Ọlọ́run jọ dáa fún yín. Tẹ́ ẹ bá fẹ́ Ọlọ́run ọmọ ṣe fún yín.
آمين. Àmín.
Tẹ́ ẹ bá ti fẹ́, Ọlọ́run ò ní fi bá yín lò.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Gbogbo ẹ̀yin ìyá wa tá a máa dá akọ ni, Ọlọ́run jọ dáa fún yín.
Àmín.
Ọlá Qur'anul azim.
Àmín.
Gbogbo abiyamọ, gbogbo wa la jẹun ọmọ.
آمين.
Àwọn ọmọ nínú jẹun ara wọn.
آمين.
Ọlá la ilaha illallah.
Àmín.
Afẹ́ wa Islam, fatuwatuna liyawm, fatuwa wa lónìí, tadullu ala suki Muhammad wa suki Shaitan.
Ọlọ́run pẹ̀lú. Tó.
Yóò máa dá lérí bísínẹ́sì ọjà ànábì àtọjà ṣètáni. Sẹ́ni pé méjèèjì ló má dá mọ̀ nínú ayé, méjèèjì ló má dá mọ̀ nínú. Àdúnìyà sókàtún, ayé ọjà kan ni, wọn nurse mushtayiruna, àwọn èèyàn ní sìn ná ọjà ni, àwọn ni wọ́n ra ọjà ni. Wàhíyà tankosimu ila kismaini, ọjà ni wàá pín sí ọ̀nà méjì. Awwaluha suku Muhammad sallallahu alayhi wa sallam, àkọ́kọ́ ń bẹ̀ òun lọ́jà tànẹ́bí Muhammad. Wàthaniha suku shaitani, ẹlẹ́ẹ̀kejì ọjà ni tá nínú ayé òun lọ́jà ṣètánì. Wa amma suku Muhammad sallallahu alayhi wa sallam, àmọ́ ọjà tànẹ́bí Muhammad, fàfihà tawhidu, inú ọjà tànẹ́bí ni ìmọ̀ nípa Ọlọ́run, ìgbọ́ Ọlọ́run lẹ́yọ̀ kan, ìmọ̀ nípa Ọlọ́run inú ọjà nẹ́bí ló wà. Wàlíhúdà, ìmọ̀nà ọjà nẹ́bí ni. Wàhúlkùl husni, ìwà dáadáa, ẹ̀rìnrìn dáadáa, ẹ sọ̀rọ̀ dáadáa, ìṣesí dáadáa, àníyàn dáadáa, inú ọjà nẹ́bí ló wà. Àfọwọ́ ìwà Islam, wasilatu rahimi, ẹ so ẹbí pọ̀, ẹ da ẹbí pọ̀, ẹ má jẹ́ bí ó fọ́, ẹ má jẹ́ bí ó já, ẹ má jẹ́ bí ó dàrú.
Ọlọ́run pẹ̀lú.
Ha, bàbá ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ èèyàn, bẹ́lẹ̀ ẹbí kan bá da ẹbí rú, Táwọn ọmọ tó wá ń jogún wa ní kíra wa, táwọn ọmọ ń jogún wa àwọn bàbá wa ìbára wọn ṣe, táwọn ọmọ ń jogún wọn àwọn ìdá nǹkan kan pọ̀, kànga ni á di ni ẹ máa lọ dàgbẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹnìkan níbẹ̀. Ah, ẹni ọba ṣe bẹ́ẹ̀ ó yọ pàdé Ọlọ́run pẹ̀lú ìbínú ni o. Wal istiqamatu ala dinillahi, inú ọjà nẹ́bì òun ni ìdúró gbọ̀ngbọ̀ngbọ̀n lórí ẹ̀sìn Ọlọ́run.
Dúró ṣinṣin
Ẹ̀sìn Ọlọ́run náà wà ní ẹlòmíì ń kírun ni afẹ́wà Islam, ẹlòmíì kan kírun ni Allah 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 kò béèrè
tí ń ṣe.
Àmọ́ fẹ́ ṣòwò ọlọ́ wádìí bó lèyàn ti ṣe, kọ̀ wá wádìí bó ni àti sin lọ́hùn.
Èyí náà sì tó mọ̀.
Òun náà sì tó mọ̀, dandan ní ká mọ̀. Inú ọjà nẹ́bì nu lọ́wọ́ wa taqwallah bá a gàdọ̀ sí gbogbo ẹnu ni. Inú ọjà nẹ́bì, eléri ọjà nẹ́bì nu.
Olórí gbogbo ẹ̀.
Eléri gbogbo ẹ̀, taqwallah, ẹ páyà Ọlọ́run, ẹni tí ó bá páyà Ọlọ́run.
إذا المرء لم يلبس ثيابا من التقى تقلب عريانا ولو كان كاسيا.
Aṣọ ìbẹ̀rù Ọlọ́run òun ló yẹ kéèyàn wọ̀. Aṣọ ìbẹ̀rù Ọlọ́run, ìrìn ìbẹ̀rù Ọlọ́run, ìwà ìbẹ̀rù Ọlọ́run, àníyàn ìbẹ̀rù Ọlọ́run, ìṣesí ìbẹ̀rù Ọlọ́run, kágbàmọ̀yàn nímọ̀ràn nítorí tọlọ́run ńlọ yẹ kó mo máa bá lára ẹ̀dá mọ́nìyàn. Bọ́ọ̀dà sọ̀rọ̀ dá sí pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ni, bọ́ọ̀yà yẹn ń gbólóhùn yà ní gbólóhùn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ni, bó sì ṣe ṣe é pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Àwa tá à ń bẹ́nu lé ntọ́ba jẹ́ tìjọba ká ṣe é fún wọn, àwọn ìjọba náà ntọ́ba jẹ́ tàwa aráàlú kí wọ́n fún wa. Àwa méjèèjì wá ń ṣàbòsí láàrin ara wa. Ẹ̀rí nǹkan ni ọ̀n fa mi ń lé òjì iná lò, òfin ń fa mi, ọ̀n ṣe gbogbo ẹ̀, iná ló ń jí lò, ó sì sanwó. Bó o láti ṣe ẹnìkan wá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín, òun tiẹ̀ ń lo náà ń sanwó. Ẹ̀rí ẹ àwa ń jìyà ẹni tí ó ṣẹ̀.
Èyí tó yẹ pé n tóun ò ṣe, n tóun ò ṣe.
Nítorí òun ò ṣe wá ń jìyà ẹ̀. Àṣẹ ìbẹ̀rù Ọlọ́run ni ò sí mọ́.
إذا المرء لم يلبث ثيابا من التقى
Àwọn ìjọba wọn ní tiwọn, àwọn aráàlú tiwa náà wá pọ̀.
تقلب عريانا ولو كان كاسيا.
Bá a ti rí náà lọ́nà fi hàn lórí ṣe wọ́n fún wa.
Afẹ́ ọ̀sán ẹ gbọ́ pé a excellency, a excellency, ẹ gbọ́n tí mo wí.
Bá a ti rí Ń gbọ́.
A excellency.
Èyí tún ni kí ló.
Bí wọ́n ti pè nù.
Tó.
Ìsì ní tàwọn ọkùnrin, His Excellency.
Ok.
Tọ́ba ti pé ń bẹ́ẹ̀ ń jò wá wà ní Your Excellency, àmọ́ tí ọba ti síbẹ̀ His Excellency, bẹ́ẹ̀ náà làwọn obìnrin, ah, Excellency tí bàbá gbogbo Nàìjíríà ń bẹ, wọ́n bẹ ń lọ níbi wọn bá ti lọ.
Àwọn ìyá.
Àwọn ìyá ń bẹ ń Kwara State, gbogbo ọ̀nà wọn di tán. Ah, láyìlá ọlá ọlá ìbò ọlá rédèrèdè ọlá jàtijàti.
Bí wọ́n ti wọ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n sì ti gbogbo ọ̀nà.
Ọlọ́run jí wọ́n jáde pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Wọ́n ní wọ́n ń bọ̀, wọ́n ní wọ́n sì bíríìjì gbogbo ẹ̀ wọ́n wí o. Ọlọ́run bá wa sọ̀yà délé o.
Àmín.
Afẹ́ ìwà Islam.
Naam.
وخير لباس المرء طاعة ربه.
Afẹ́ ìwà Islam, ọlá ayé ọlá ara jákujáku ni. Àwọn ìyá wa ta torí wọn ti gbogbo ọ̀nà yìí, wọ́n mọ̀ wá bọ̀ ǹjọ́ kan àní ti nǹkan kan mọ́.
Nígbà tí wọ́n bá ti wọ́n ti lo owó.
Nígbà wọn bá parí tí wọ́n pa umbrella dé, ṣé bẹ́ẹ̀ bá ga umbrella báyìí, onígbàtẹ́ ẹ parí.
Ó ní
Bẹ́ẹ̀ bá sábà bògì ẹ parí, wọ́n pọ̀ umbrella dé ńjọ́ kan.
Àbí bílẹ̀ bá sú.
Àbí bílẹ̀ bá sú, ẹ sá pa umbrella dé. Wọ́n mọ̀ wá lọ ńjọ́ kan, ẹnìkan ò ní mọ̀ pé àwọn lọ mọ́.
Máa máa tọ́ la laylu wala budda min tulu il-fajr.
Ẹ tún tẹ́ wí.
Bí òru ti wọlé gùn tó, ilé ọmọ ìjọ kan.
Bóòrù ti wò ó gùn tó, Ilé ọmọ ńjọ́ kan.
Ilé ọmọ ìjọ kan.
Wá sílẹ̀ sí wọn wá.
Àtọ̀ ó ti kún síbẹ̀, àwọn èèyàn mọ̀ wá gbọ́ yìí.
Wọ́n mọ̀ á gbọ́ yé. Bóòrù ti wò ó gùn tó, ilé ọmọ ńjọ́ kan. Ah, àwọn alájí gun lẹ́mìí ẹ dákẹ́ ńjọ́ kan.
Allahu Akbar.
Ah ah, èsè ó kò sínétọ̀, ó ti di kíní kan, ó ti di mínísítà, ẹ jókòó lé ńjọ́ kan, ẹ máa wo àwọn kan lórí tífì ńjọ́ kan.
Ẹ di bàbá inú ilé.
Ẹ di bàbá nulẹ̀. Kálukú ó ṣe ìjọba ṣe. Àfẹ́ Islam, inú ọjà nẹ́bí nù ni ká fẹsẹ̀ nílẹ̀ lórí ẹ̀sìn Ọlọ́run, ká sì bẹ̀rù Ọlọ́run, wàbí rúlù wàlídẹ́yìn, ká ṣe dáadáa pẹ̀lú bàbá àti ìyá, ká wo wàhálà àwọn tí wọ́n ṣe lórí wa ká tó di dáadáa. Inú ọjà nẹ́bí ló wà.
Mọ̀jẹ̀ yóò tún jẹ kóró.
Tọ́jú ìyá rẹ, tọ́jú bàbá rẹ.
Mọ̀jẹ̀ yóò tún jẹ kóró lérí rẹ mọ́.
Má tún ojú mọ́jọ ìyá rẹ ó tún jẹ kóró lórí rẹ mọ́.
Fìtínà yìí pọ̀.
Fìtínà yìí pọ̀.
Fìtínà yìí pọ̀.
Ṣé ń gbẹ oyún la fẹ́ sọ ni?
Ah.
Ṣé ń gbà tí ó bí ọ ni? Push push, bójú ara ní timọ kékeré ń bẹ̀ la gbà jáde. Ha, ẹ̀yin tẹ́ ẹ bá tọ́jú ìyá yín, tẹ́ ẹ tọ́jú bàbá yín, bóòlù ẹ ti pàdé Ọlọ́run, ó yé Ọlọ́run.
Jọ jáde lẹ́nu rẹ mọ́, òun àti ìyá òun ń jà lọ́wọ́ báyìí.
Òun àtàlájà ń jà báyìí. Òun ò sì dùn pé òun tiẹ̀ lè wá bá wọn sọ̀rọ̀ mọ́.
Àkọ́ tó sẹ́nu rẹ o.
Màá máa fún wọn lówó, kì í ṣe pé mi ní fún wọn lówó, but mi ní bá wọn sọ̀rọ̀. Mi dẹ̀ ń jẹ́ kán rí mi.
Kò tẹ́ sẹ́nu rẹ.
Ìyá wa ń pé lágbájá, àní ìyá wa ń pé ẹ fún mi ń fóònù rẹ̀ lágbájá.
Ìyá èsì ọmọ. Ń pè kọ̀ lọ.
Ń pè kọ̀ lọ, kọ̀ lọ.
Pè ìyá rẹ dákun.
Dákun pè ìyá rẹ.
Pè é.
Gbogbo yóò tún wọ́n lè ṣe fún ọ, pè wọ́n nísìn.
Kí ló tiẹ̀ sí?
Kí làwọn alájà ó tiẹ̀ ṣe fún ọ?
Bíbí tó bí Bíbí tó Bíbí tó bí ọ̀hún, ó ti.
Tó fi búlọ́ọ̀kì wọn. Ó búlọ́ọ̀kì àwọn àlè. Àwọn àlè rẹ bí wọ́n ti ṣe àyà bíi kíní tí ń bẹ wájú mi yìí. Ó búlọ́ọ̀kì wọn. Àwọn búlọ́ọ̀kì nọ́mbà àwọn aláàjì onífìtínà wọn pọ̀.
Àṣì padà.
Wọ́n ó búlọ́ọ̀kì rẹ lálùjẹ́ náà.
Yóò lóun ó sì padà.
Kò ní í sí padà, mo ti mọ̀. Ọlọ́run ké ọ wá ń pọ̀ ń bá àwọn alájà jà. Ta ló bí ọ tọ́lọ́run fi ké ọ? Ta ló bí ọ tó fi lo jíìpù jàǹjàǹ? Ta ló bí ọ tó fi kọ́lé tójò bá rọ̀ tó ní mọ̀ pé ó rọ̀ àfi tó bá jáde? Ebi ìyá nìyí.
Ọlọ́run kọ́ra wọn kó púpọ̀.
Tó bá sí ọ̀dànù kí ló ṣe? Npè wàbílẹ̀ wà lídẹ̀ yìí ni ìsànà imma yablughanna indaka al-kibara ahaduhuma aw kilahuma.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọlọ́run.
بسم الله الرحمن الرحيم.
Wabil walidayni ihsanan imma yablughanna. Ọlọ́mọsà kẹ́ wa alájà àgbà.
وبالوالدين.
Imma yablughanna indaka al-kibara. Èmi wá ní imma yablughanna indaka al-kibara. Oríkè àmọ́ imma yablughanna. Mo ní bàbá yìí. La ilaha illallah.
وبالوالدين إحسانا.
Àwọn ìyá yín àti bàbá yín, ẹ máa ma ṣe dáadáa sí wọn, ẹ tọ́jú wọn, ẹnu wọn lójú, ẹnu wọn lẹ́nu. Ikùn tí ń bẹ ní mu wá, ẹnu làwọn ìyá wa fi fọ́n nígbà tiwa.
وبالوالدين
Kí ló fi sán?
Kò sí tàtí ẹ̀ lè fi sán.
إحسانا.
Kò sí tọ́ràn.
Àwọn ìyá wa wọṣọ tuntun, À ń hu eyín lọ́wọ́, afáwẹ̀ wa Islam.
Kí ni tó ní tọ́pọ̀ ràn?
Àwọn ìyá wa wọ́n sì wọṣọ tuntun, àfi pẹ̀rẹ̀ ìgbẹ́ la fọ́n sásọ náà.
وبالوالدين إحسانا.
Wabil walidayni ihsana. Wabil walidayni ihsana.
وبالوالدين إحسانا.
Sáà paasi wájú Ọlọ́run pẹ̀lú àwọn ìyá àti bàbá wa báyìí. Abẹ́ àwọn Islam sáárà àlìjánnà lára àwọn ìyá àti bàbá báyìí.
Ọlọ́run jẹ́ àrí, Ọlọ́run jẹ́ àrí.
Gbogbo ti ṣe ìyá rẹ̀ àti bàbá. Wọ́n tó ń jẹ́, wọ́n tí ìyá rẹ̀ ń jẹ́ àti bàbá. Wàṣọ tó ń wọ̀, wàṣọ tí ń bẹ lọ́rùn àwọn ìyá àti bàbá.
Wọ́n lo mọ́tò wọn ò lò.
Ìwọ ń lo mọ́tò, ìyá ò lò, bàbá ò lò.
Wọn ò lò. Inú wọn ò sì bàjẹ́.
Àtúnwá arẹ́ lòmíì, òun ń gun ọkọ̀, ìyá rẹ̀ sì ń gun ọ̀kadà. Arẹ́ lòmíì, òun ń gun ọkọ̀, bàbá rẹ̀ ọ̀kadà ní ń mú. Báwọn bàbá ó lọ jímọ̀, kí ní ń ṣe ọ̀tọ̀ lè pé dírẹ́bà gbogbo ọjọ́ jímọ̀ láyé. Aago 12 máa ń sún fámìlì àwòsì. Àwọn alájà gbé wọn lọ àtàwọn ọ̀rẹ́ wọn, àwọn aláàjì gbé wọn lọ àtàwọn ọ̀rẹ́ wọn. Ìwọ ń jáyé, àwọn bàbá rẹ̀ ń rí nira. Ìwọ náà sì bímọ sáyé, èso ló gbìn, ọ̀ọ́kà jẹ.
وبالوالدين إحسانا.
Ọ̀rọ̀ Ọlọ́run ni wabil walidayni ihsanan. Ọ̀dọ̀wọ̀ yín pẹ̀lú àwọn òbí yín méjèèjì. Inú ọjà Nabi Muhammad lọ̀rọ̀ yìí wà.
إما يبلغن عندك الكبر
Yablughanna indaka al-kibara. Èyí tá a bá ní ó dàgbà kó dógóńgó àgbàlagbà sí ọ lọ́wọ́.
أحدهما أو كلاهما.
Ọ̀kan nù wọn ní aw kilahuma. Abẹ́kùn méjèèjì. Tá a bá ní ó dàgbà sí ọ lọ́wọ́.
فلا تقل لهما.
Orí ń bọ̀ sórí láàyè ní nísìn. Àyàfà ìwà ìsìlámù ṣe kì. Ẹni tí méjèèjì bá ń bẹ fún, àyà rẹ̀ yóò ṣe kì pé ẹ́ Olúwa o. Àmì mi ọmọ Musa mo ti sìn wọn láàyè ọlọ́ba bá ń kẹ́ wọn bá ń kẹ́ wọn. Àyà mi ọ̀já máa ń gbàgbé Ọlọ́run dákun, wọ́n jẹ́ ń ṣáájú wọn.
أحد
Bọ́bá wù mí mo lè bá yín sáámi. Bọ́bá wù mí màá sì dákẹ́. Torí pé méjèèjì lèmi ti palẹ̀ wọn mọ́.
إما يبلغن عندك الكبر
Ọlọ́run ó ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àfẹ́wà ìsìlámù ó fowó ẹ̀ bọ́jú. Torí méjèèjì ní ń bẹ.
أحدهما أو
Ọmọ èké ni.
Ọmọdé òní.
كلاهما.
Ọ̀kan nu wọn ni àbáwọn méjèèjì. Ọ̀dọ̀wọ́ wa ẹ máa jẹ́ àtọ́jú wọn. Ẹlòmíì kúnlẹ̀ fún gómìnà kò sì kúnlẹ̀ fáwọn tóbi. Nígbà tí sẹ́sẹ́ ń dé.
Àní bàbá wa náà wọ́n dé àwọn bàbá gọ́vnọ̀, àwọn ń bọ̀, ẹjọ́ ẹjọ́ ẹ fapá bàyẹn lẹ̀, àwọn kìíní báyà bàkàbàkà ni àwọn ti gbé àyà síbi tẹ́ǹtì báyìí tó bẹ́ẹ̀ kọ́ kọjá. Wọ́n sì ń kólẹ̀. Àwa sọ ńgbà tí ó kí àwọn bàbá rẹ̀ lẹ́sẹ̀ mọ́sálásí, ọ̀rọ̀ àdúrà báyìí ni mo ní kí wọ́n á wò àlàáfíà yín náà ni kò lè kúnlẹ̀ fáwọn Aláàjì, àmọ́ kúnlẹ̀ fọ́gà. Ẹ jẹ ìyà. Wàbílì
وبالوالدين إحسانا.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
إما يبلغن عندك الكبر أحدهما أو
Ọlọ́run o, mọ́sàájá jèrè lára wọn fa. Ọlọ́run jẹ́ àròdọ̀ rẹ dé lára àwọn tó bí wa fa.
Àmín.
كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما.
Wala tanharhuma. Àbá ìwà Islam, Ọlọ́run ló gbọ́dọ̀ sọ gbólóhùn tí ó da sí wọn.
Ọlọ́run pẹ̀lú yín.
Fin sí ọ̀yìn.
Wàhálà yín ti pọ̀ jù.
Alájà fìtínà yín ti pọ̀ ju o.
Ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀.
Ntẹ́mi ìfẹ́ wá yín ni.
Ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀.
Ìyá tó bí ọ sáyé.
Fìtínà tí ń fìtínà rẹ̀, oore ló tún jẹ́ fún ọ.
ولا تنهرهما.
Kọ́dà bí títún fìtínà rẹ̀ wọ́n àfẹ́ Islam, oore ló tún jẹ́ fún ọ.
Oore ló jẹ́ fún ọ, múra mọ́ náà ni.
Ọ tún múra wọn náà ni. Mo ti fẹ́ kó sínú ni.
Kí lórí tó fi san tẹ́lẹ̀?
Àfẹ́ Islam, mo ti fẹ́ kó sínú. O ṣeun Àkànbí sọ̀rọ̀ ẹnu ọ̀nà yìí wo kó tún kọ́.
O sì ṣe náà ni.
Ọlọ́run ó bò ọ́ láṣìírí.
Ó ti lọ́lọ́run ó bò.
Ó ti lọ́lọ́run ó bò ó sì mọ̀ pé o ní lọ́wọ́.
Yóò sì bò náà ni. Yóò sì bò náà ni.
Fala takun lahuma uffin.
فلا تقل لهما أف ولا
Wala tanharhuma.
Àdáwò tún ni kọ́ mo pé wọ́n ṣe tó dùn mí ni.
تنهرهما.
Sórí mẹ́sẹ̀ ṣe tó dùn ọ fún ọ̀hún. Ìdánwò ní kọ́lọ̀jọ páàsì.
La ilaha illallah.
Tòun ti bí wọ́n ṣe ń rò pé wọ́n ṣe tó dùn ọ kọ́ wa yọnu sí wọn bẹ́ẹ̀ náà. Wọ́n mọ̀ ìlara rẹ kó dùn ọ́.
La ilaha illallah.
Kọ́ mọ́ ṣe pé àyìn gbọ́dọ̀ sọ̀rọ̀. Tọ́ wá gbà mọ́ra bá mọ́ owó tọ́nà òfìsè fún ọ. Àmọ́ ìwọ wá ń rí i pé ìyá rẹ̀ ṣe nǹkan fún ọ.
La ilaha illallah.
Kò yẹ kó rí.
Kò yẹ kó tiẹ̀ rí.
Kò yẹ kó rí.
Kí làwọn alájà ṣe fún un?
Gbogbo ẹ̀dá láyé aláṣìṣe ni wá. Ní tó bá ṣàṣìṣe kan ó yọnu sí bẹ́ẹ̀ náà ni.
Aláṣìṣe ni wá. Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún wá fi bẹ́ẹ̀ nìkan wájú ọ̀nà pé ìyìn tó bẹ́ẹ̀ bí wọ́n ṣe ṣe tí ọ̀dà òun náà ìyìn gbọ́dọ̀ rí.
Ọlọ́run wọlá pé tiẹ̀ mo wo tí n gbọ́dọ̀ sọ kankan.
Ìyìn gbọ́dọ̀ sọ.
N gbọ́dọ̀ sọ.
Gbogbo tí ẹ ṣe náà lọ́dà o.
Lọ́dà.
Mọ̀ wá wo tọ́lọ́ sì fún wọn náà.
Alájà kílẹ̀ tó fẹ́ kí n tún ṣe.
Àmọ́ ọwọ́ ń pòfókì rẹ̀. Òun wá ń pè é mọ́ mi. Ń wá ń páyà rẹ̀ bíi pé wọ́n lọ bí.
Ń wá ń páyà bí wípé la ilaha, ìyá wa ń páyà rẹ bíi pé wọ́n ló bí.
Ń wá ń páyà rẹ̀ bíi pé wọ́n lọ. Ọlọ́run ó yí ọ padà o.
Ọlọ́run ó yí ọ padà.
Yí padà ni.
Dákun lọ yí padà.
Ntòró le báwọn.
Afáyà wàsílámù ká ṣe dáadáa pẹ̀lú wọn nínú ọjà nẹ́bí ló wà.
Naam.
Wàkàfà an maharimillahi ta'ala àti kóra ẹni níjànú níbi gbogbo tọ́lọ́hún ṣe léèwọ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo sì náà èèwọ̀ ní sara ayélujára kó ń jànú báyìí.
Èèwọ̀ ni, èèwọ̀ ni. Tójú ńkọ́, tìta ńkọ́.
Tójú ńkọ́, tọkàn ńkọ́. Ẹ̀mẹ́ta wọn ní ayọnu. Owó ìyàwó ìyàwó fa ọ̀nyọ́lẹ̀ ẹ̀ẹ̀méje ní bomi sẹ́nu ní tù. Ìkóra ẹni níjànú ká kóra ẹni dúró ń bẹ̀ nínú ọjà nẹ́bí ló wà. Wà ṣurbil muskirot àti ká máa mu gbogbo ohun tí ń hún ni ní àti tí ká máa mu gbogbo òmùkúmu.
Mo mú. Ètí ẹ̀ tí mọ̀ pé bẹ́ẹ̀ náà lẹ́ ń lọ. Ẹlòmíì lè mu ìtọ̀.
Àní wọn ní kíní kan tó bẹ masala.
Wọ́n ti gbé gò kalẹ̀. Wọ́n ti mu tinú ẹ̀ tán. Àwọn wá tọ̀ sí ọtí náà ló pè.
Ó tún dà sọ́hùn.
Ààyè ìmúkúmu yìí pọ̀.
La ilaha illallah.
في الناس قوم سخافوا لا عقول
Kò sí bẹ́ẹ̀ tó tọ́.
Wọn ò ní
لهم
Kò sí bẹ́ẹ̀ tó tọ́.
làákàyè, wọn ò ní làákàyè.
استبدلوا حود تسبيحا.
Àníkàlẹ̀ mi ò kírun tán kó sì mú tẹ̀sùn bá àkọ́ máa ṣe subhanallah subhanallah subhanallah.
33 náà ni, 33 náà ni.
Èyí wọn ò mọ kò tẹ́ lọ́rùn. Bí kò sáná sí igbó kókó ràn yìn. Bí kò ra sìgá pákẹ́ẹ̀tì 8 kó mú tán.
Àwọn máa kó garu.
Èyí ń dùn mọ́ ju kó sọ pé subhanallah lọ.
لو كان ذلك ذكر الله ما قربت إليهم النار إجلالا لمولانا.
Bí sìgá náà bá pọ̀ báyìí, mọ́sáàsì lẹ́ẹ̀tì mọ̀, yóò máa kó garu ni.
Gbogbo ẹ̀yẹ́ mọ̀ ìyá wa tẹ́ ẹ̀ mú mu kú mu ọlọ́wọ́n yí ọlọ́kàn yín.
Kò sí ní dàsẹ́nu tiwa náà.
Kò sì ní wàá dà sẹ́nu tiwa o. Ọlá Qur'anul Azim. Afẹ́ wàsílám inú gbogbo tọ́lọ́hún ṣe léèwọ̀ ká jìnnà sí.
Naam.
Tọ́ gbogbo tí máa hún ni ní ìhún ríra gbogbo òmùkúmu ká jìnnà sí. Wàjàhádù fi sabilillahi. Ẹ máa jagun sójú ọ̀nà Ọlọ́run bóyá pẹ̀lú owó wọ́n lówó máa fi jagun.
Kò mọ̀ kọ́ o.
Kùmọ̀kọ́ kìí ṣe kọ́ lọ mú kùmọ̀ tí wọ́n rọrí mẹ́rin sí lérí.
Kò mọ̀ kọ́. Ọ̀rẹ́ tí kò kírun wọn fẹ́ lù.
Kò kí ni mo fẹ́ lù
Kọ̀ọ̀kan o.
Ẹ jagun sójú ọ̀nà Ọlọ́run nínú ọjà nẹ́bì lọ́wọ́. Wa husni níyà àtàníyàn dáadáa àníyàn rí.
Wọ́n ṣe pàtàkì.
Faqala fi hadithi anábì wa sọ nú ọ̀rọ̀ yìí. Walladhi nafsi biyadihi mo búra pẹ̀lú Ọlọ́run ọba tẹ́mi mi ń bẹ lọ́wọ́ ẹ̀. Latadkhulunna aljannata kullukum illa man aba.
Tó.
Afẹ́ Islam. Illa man aba.
Illa man aba. Yadkhuluna an-nasa al-janna.
Bẹ́ẹ̀ni.
Illa man aba.
Àwọn èèyàn wọ àlùjánnà àfẹ́ni ọba kọ̀.
Kullu an-nasi yadkhuluna al-janna.
Afẹ́ Islam. Qila ya Rasulallah. Àwọn sàbí wa ní ìwọ òjíṣẹ́ Ọlọ́run, wa man ya'ba an tadkhula al-janna, ta ni ó wà á kọ́? Bó ni ó ti ṣe?
Bó lè rí àti ìdarí tó tó kún.
Bó lè rí rẹ̀ ó sì wá fọ́tò.
Tí ó lòun ò ní wà àlùjánnà.
Tí ó lòun ò ní wà àlùjánnà.
Àwọn ni wọ́n ń bẹ̀.
Faqala, Ànábì ni wọ́n ń bẹ̀, ọwọ́ dá wọn lóhùn. Man ata'ani dakhala al-janna. Ẹni ó bá tẹ̀lé tí mo sọ nípa Ọlọ́run, tó tẹ̀lé mo ti júwe Ọlọ́run fún wọn, tí mo gbé iṣẹ́ Ọlọ́run tí mo jẹ́ fún wọn, ó tẹ̀lé ó mú lò. Yóò wà àlùjánnà. Wa man asani dakhala an-nar.
Tó.
Ẹni bá wá ṣẹ̀.
Tó takò tọ́lọ́run.
Ó takò tọ́lọ́run.
Ó takò tọ́lọ́run lára Nabi.
Lára Nabi Muhammad. Ó takò tọ́lọ́run lára Nabi Muhammad.
Yóò wọ̀ náà.
Dakhala an-nar. Yóò wọ̀ náà. Afa ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Sáwọn èèyàn takò tà Nabi ni.
Àwọn takò.
Abẹ́ ọ̀sán.
Èyí ò tiẹ̀ pọ̀ nísìnyí.
Ẹ wí dáadáa.
Èyí ò pọ̀ nísìnyí. Ìtakò tà Nabi pọ̀ torí gbogbo ohun tó ní àṣe àṣe.
Tó. Kọ́dà àfa mi ò sí. Ṣé àwọn káwọn kan bẹ wọn yìí kírun?
Kí ló dé?
Àfa ni wọn yìí sì kírun.
Kì í sàfà náà ni.
Wọ́n yìí sàfà ni.
Ọmọ kéwú náà nù.
Ọ̀dà àfa ti mutí ńkọ́?
Àkọ́mọ́ tó lọ́n wí fún náà nù kò yé nu.
Kò mọ ní tọ́lọ́run sọ.
Yóò wá jíyà ìmọ̀ òun.
Ọ̀dà àfa ti ń sawó ńkọ́?
Àwo.
Awo.
Kí ni àwa bá débi rí wọn ọ̀jọ́ra wọn.
Wọ́n jọ ṣe mítìnì ni.
Àwọn ọ̀jọ́ra wọn. Àwọn alùfààfà nù.
Gbogbo ohun tí ó lò ọ̀dọ̀ wọn ní tí máa lọ gbà. Èyí wọn ní sáfà.
Kì í sàfà.
Ọ̀dà àfa tó gé apá, tó gé erí, tó gé ọmú, tó gé gbogbo àsákàrí tí ń lò.
Kọ́dà bí màálù tán lẹ̀, Àlùkùránì ò pé agéra wa.
Ẹni ọwọ́ àgé ńkọ́? Ṣé tó sì lè, ó sì ṣe pé àfa sì ni?
Ẹni ọba pa yàn wọ́n pa òun náà ni, bí o sì rí i pa Ọlọ́run sẹ̀san fún un. Ọba pé bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run sẹ̀san ń bẹ̀.
Muhammadun Rasulullah. Àfa ìwà Islam.
Ìbàjẹ́ kún ayé ni.
Nǹkan bẹ́ẹ̀ nínú ayé wa. Wa amma suku Shaitan. Àmọ́ ọjà àti èṣù.
Ọjà abúnú.
Ọjà àti èṣù. Àfa ìwà Islam. Fiha shirku billah. Inú ọjà tiẹ̀, ọjà tànẹ́bì lẹ́gbọ̀n. Tọ́ inú ọjà ti Ṣètánì, inú ẹ̀ ní ìṣẹ́bọ pẹ̀lú Ọlọ́run. Tó òun gbé yíwùn dání.
Ìdá nǹkan mi pọ̀ mọ́
Ìdá nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run sẹ́. Ìbọ́lọ́run worogún pẹ̀lú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ inú ọjà ẹ̀ ló wà. Wal kibriya. Àti mọ́tòmọ́tò.
Bẹ́ẹ̀ni.
Mọ́tòmọ́tò. Wal hawa. Àti fẹ́ẹ́nú inú ọjà Ṣètánì ló wà. Bọ́ ọba ti rí tó nífẹ̀ẹ́ ẹnu tí wọ́n kí ọ ńlọ̀tọ̀ gbọ́, ọjà Ṣètánì lọ ná. Wal akhlaqul qabih. Àtàwọn àwà tó burẹ́wà tí wọ́n gbọ́dọ̀ ká mọ́ yẹn lọ́wọ́. Abẹ́ Islam kò sẹ́ni tí ń ṣe tí ọ̀dà tí ọmọ pé òun ṣe tí ọ̀dà pé òun
Ma haka fi sadrika wa karihta an yattali alayhi nas.
Ẹ tún fún àwọn
Tí wọn náà ń ṣe òun ò ní fẹ́ káwọn èèyàn bọ̀ nbẹ. Náà ní tí wọ́n ń pè ní ìwà Abú náà ní téèyàn ń ṣe tó ní fẹ́ kí òun náà ń wò yìí, ń wọ̀ òun náà ti ọlẹ́kùn méje ló tì wọ́n rí.
La ilaha illallah.
Ní àkókò tó dé àwọn ti yẹjú ẹ̀ tán. Bí mo ṣe jí wọ́n mọ̀ òun náà, òun nínú ọkàn tiẹ̀ náà, òun náà mọ̀ pé kódà. Àmọ́ òun ṣe nǹkan lọ́wọ́, ó sì dá lọ́wọ́ tẹ̀kọ̀rọ̀ lọ́wọ́ ń tè láwà lọ́wọ́. Wọ́n yẹ kán lẹ́kùn ẹ wọlé, ọfẹ́ wọ́n bá lọ́wọ́.
Ọfẹ́ wọn bá lọ́wọ́ òun ni.
Pé tóun ṣe ni.
Àfẹ́ ìwà Islam, bàbá bí ọmọ márùn-ún.
Márùn-ún.
Márùn-ún ló bí.
Bàbá òtún nù.
Bàbá kan.
Ok.
Ọmọ márùn-ún ni bàbá yìí bí. Nígbà tó wá pín ogún ẹ̀ fún wọn tán. Ṣé àwọn kan wọ́n máa ṣe wíìlì kalẹ̀ táwọn ń pè ní wàsíyà.
Bẹ́ẹ̀ wàsíyà bẹ́ẹ̀ ni. Ó sì léyìí tó mú. Tó bá ti pọ̀ jù tẹ̀lé yóò tún wọ́n takò mí.
Wọ́n tún ta tọ̀. Àfẹ́ ìwà Islam, àwọn márùn-ún yìí. Nígbà bàbá yìí wà mọ́ra tí ó kú. Oríṣi ẹ̀rí pé gbogbo nǹkan mo pín fún yín. Àmọ́ kú kí n pe Ọlọ́run kó sì dáhùn nísìn. Tá mo wá fẹ́ gbé fún un.
Ok, bàbá tó èyí náà tún bẹ ẹrú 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 bàbá.
Ó ní n bá pọ̀ Ọlọ́run nísìn, ẹ̀yin náà sì mà yóò sì jẹ́ mi ní
Ìyẹn ni pé gbogbo nǹkan bàbá yìí ní.
Ní tí èmi fi bẹ lọ́hùn ni.
Wọ́n ti pín àwọn yòókù tán. Ọwọ́ ayọ̀kọ̀ yọ̀ kan pé ta ni ó wàá gbà yìí báyìí.
Ta ní fún un yín? Ọlọ́dà ní tí ó ṣẹlẹ̀, ẹ lọ ra ọ̀bẹ márùn wá, ẹ sì ra adìẹ márùn wá. Ṣé márùn náà ní ọ̀bẹ márùn, adìẹ márùn? Afa ìwà Islam, àwọn ọmọ kó ọ̀bẹ dé àtàdìẹ. Bàbá ní ṣé márùn ti pé ọ̀bẹ tiẹ̀ dà, ọ̀bẹ tiẹ̀ dà, ọ̀bẹ tọ̀ adìẹ tó kálukú fa tiẹ̀ lọ́wọ́. Ẹni tí ń fún ní tọ́sẹ́kù yìí tẹ́mi fi pe Ọlọ́run tọ́lọ́run fi dáhùn. Ẹ lọ́ọ́ dú àwọn adìẹ ní ibi tẹ́nìkan ò ti ní rí yín. Kálukú lọ. Afa ìwà Islam, ibi tẹ́nìkan ò ti ní rí wọn.
Wọ́n lọ dú adìẹ níbi tẹ́nìkan
Kálukú lọ, ẹlòmíì wọ gbó lọ igbó jìngbó jìngbó ọlọ́dún tí a ń bẹ̀.
Wọ́n sàn wábi tí
Wọ́n sàwọ̀ tẹ́nìkan rí wọ́n dùn. Wọ́n wá kálukú ń gbé adìẹ dé, wọ́n ti du eléyìí gbé tiẹ̀ dé, ó ti du ọwọ́ akú àbígbẹ̀yìn.
Tóun náà jẹ́lẹ̀ karùn-ún wọn.
Ẹ tọ́jú ẹ̀rẹ̀ karùn-ún wọn tí wọ́n bí gbẹ̀yìn. Ah, èyí ṣe gbogbo wọn wọ́n du níbo wọ́n ti du tiẹ̀. Ó ní kò sí ọmọ anabi Adama kan tó rí mi, kò sí ẹnì kankan tó rí mi, ìwọ ńkọ́?
Òun rí sètò.
Ọmọ wa ní èmi náà mo wọ gbogbo ẹ̀ lọ, ọmọ wa wò pé kò sẹ́ni ó rí mi, Ọlọ́run sì ń rí mi.
Ẹnìkan pẹ̀ tí ń rí wọn.
Ẹnìkan bẹ tí ń rí mi, Ọlọ́run rí mi, Ọlọ́run ni.
Tani á ní? Allah.
Ah, bàbá ní la ilaha illallah. Tọ́ ìwọ ní gbé fún.
Òun náà ló tó ogún gba.
Abẹ́wò Islam àsìkò sí tọ́lọ́run òrí.
Gbogbo téèyàn bá tẹ̀dá bá fi ń pamọ́ fẹ́ dà, ojú Ọlọ́run tó.
Ojú Ọlọ́run tó o. Ojú Ọlọ́run tó o.
Pàkéjì pọ̀ ń lù.
Àfọwọ́ Islam, ojú Ọlọ́run tó o. Ọmọ ìyá mi, wàláì kò sí ń tọ́pamọ́.
Ẹlẹ́mi ọ̀ pàkéjì ara rẹ̀ ni.
Kò sí, Ọlọ́run wo gbogbo ẹ̀fá.
Ó sì mọ̀ bó ti rí.
Ó sì wà ní yàtọ̀ sóò nínú àwọn ọjà tí sèdáni kó tọ́mọ Ádámọ̀ ń bá a ná, àníyàn bú, àníyàn tí ò dáa. Wàkàlẹ́mù fùdúl, àwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ àlùfànṣá.
Ẹlẹ́mi ọ̀ lọ́rọ̀ rẹ lẹ́nu.
Ọ̀rọ̀ yóò sí lẹ́nu ẹlòmíì.
Kọ́dà kálukú kìlọ̀ fáwọn ọmọ rẹ̀ tí wọ́n gbá bọ́ọ̀lù tí wọ́n ti yàn kẹ́rin àgbákò ní ọmọdé akọni. Bómi ó sì gbé kejì rẹ̀ jẹ́ òun bá tiẹ̀ jẹ́ ní sẹ́ èyí ṣe irú ọmọ yìí. Irú ọmọ yìí gbọ́dọ̀ ti gbọ́.
Ọmọ sọ fún bàbá ẹ̀ bí wọ́n ti wo bọ́ọ̀lù pé dádì ẹ máa ṣe ẹ̀sìn lẹ́nìí.
Èyí ṣe.
Bàbá Asínà ọmọ wọ́n ti pè wọ́n ọmọ sọtíàmù àbí sọtíàmù wọ́n ń pè ní ńlọmọ wa sọtíàmù àti Arsenal abẹ́gbá bọ́ọ̀lù. Bàbá jókòó lórí iṣẹ́ àtọ̀hún, ọmọ tákìtì lórí tírísítà ọkọ̀ọ̀kọ̀ wa rẹ̀ pé dádì wàláì tàláì ẹ̀ sì ẹ̀sìn lónìí.
Bàbá rẹ̀.
Bàbá ni.
Àṣàbùnú.
Àní bàbá náà wà rẹ̀ rìn báwa la ṣe ẹ̀sìn lẹ́yìn ni à ń wò ẹ ó bàbá.
Ẹ̀sìn di púpọ̀ nílé wọn.
Ẹ̀sìn wa di ọ́ wa di gbàǹjo. Àwọn ọ̀rọ̀ àlùfànṣá lọ́ọ́ mú kó lẹ́nu bọ́ bá ti má wọlá ọjà Ṣètánì lọ́nà. Wàá wàlídẹ́yìn. Àti ká má fáwọn òbí wa lẹ́tọ̀ọ́ wọn, ẹ má fún wọn ní ìwọ wọn, ọjà Ṣètánì ni.
Bàbá ìyá rẹ̀ jà ń gbogbo bàbá bàbá rẹ̀ jà.
Fakila anna Isa lakiya Iblis. Anabi Isa pàdé Ṣètánì. Wa huwa yasuqu khamsata ahmar alayha ahmal. Tọ́ ó sì dira nǹkan mẹ́rẹ̀, ó di gbogbo ẹgbẹ́, ó di ẹrù sí lérí bámú. Fasalahu Isa anil ahmali. Anabi Isa wa ń bi léèrè.
Ẹ jẹ́ pé Anabi Isa pàdé Ṣètánì.
Ó pàdé Ṣètánì sẹ́. Ń wá ń bi léèrè.
Níbo ló di gbogbo èlé lọ?
Èwo gbogbo tó di.
Níbo ló ń lọ?
Fakala Ibilisu hiya tijara. Èsì wa dá Anabi Isa lọ. Business nìyẹn.
Mo ń lọ ọjà nù.
Mo ń lọ sọ́jà ni. Business ni. Atlubulaha mushtarina. Ń wá wọn tí ó rà. Gbogbo tí mo kó yìí, ọjà yìí. Ń wá wọn tí ó rà ni. Fakala wa man yashtarihi. Anabi Isa ń tọ́ àwọn wa ni kọ́sọ́mà rẹ̀ tó ń wá kì tí ó rà. Fakala Ibilisu salatinu. Àbáyọ̀ Islam ó ní àwọn tí ó rà àwọn ọlá ni.
Àwọn náà ti ń dúró dè.
Ẹ̀kọ́ kọ́kọ́ tó wí. Fakala Ibilisu ahaduha àlìjáwòrò. Àkọ́kọ́ nù tó béèrè pé kí ni mo dì lọ́wọ́ tí ń lọ́ọ̀ta yìí, òun ni àlìjáwòrò, èrú, jàmbá.
A jẹ́ pé ẹrù ọjà rẹ̀ ní kà.
Nǹka. Kọ́lá Isa wa man yashtarihi. Àlìjáwòrò tó wá wí, èrú, jàmbá yìí, ta ni ó rà á? Fakọ́lá Ibilisu as-salatin. Àwọn ọlá ni. Àwọn ọlá. Àwọn ni wọ́n rà, àwọn ni lọ́ọ́ ta fún. Wafani ẹlẹ́ẹ̀kejì inú ọjà alikibru. Òun ni mọ́tòmọ́tò, ìgbéraga.
Òun ni kò tó nǹkan o, yóò sì máa rúfi.
Yóò sì àdúgbò ń bá ń bínú. Bí wọn bá ti fún un lépo mu, òun ìbínú wọn ìwálẹ̀, màá bá nǹkan jẹ́ nulẹ̀. Òun wọ́n fọ nǹkan nulẹ̀. Ọ̀gbọ̀ tí n bá ṣe kọ́ sẹ́ńtì òbí mi, alikibru mọ́tòmọ́tò. Qala Isa wa man yashtarihi. Ànábì Isa níta ní ọ̀wọ́ ara. Qala shaytanu adahakinu. Àwọn àgbààgbà nùlù. Afẹ́lì ẹlẹ́ẹ̀kẹta alhassan. Òun ni kìí ta. Qala Isa wa man yashtarihi. Ànábì Isa làwọn òun ní ọ̀wọ́ ara. Qala Aṣ-ṣaitanu, ṣètánì wá dá wọn lóhùn. Ṣé kìí ta tí mo gbé dání? Àwọn kọ́sọ̀mọ̀ ti dúró lọ́jà. Àwọn wo ni? Ó di al-ulama. Òun làwọn àfa. Kìí ta àwọn àfa wọn ni. Àwọn ni wọ́n rà. Ar-rabi' ar-rabi' al-khiyana.
Ó ti ẹ̀ pọ̀ ńbẹ̀.
Jàmbánu. Jàmbá. Àwọn oní ọwọ́ ara qala Isa wa man yashtariha. Àwọn oní ọwọ́ ara qala shaitanu ummalu tijara. Àwọn àlàm tẹ bá ra ráìsì mi, wọ́n ti tú. Fọ́ lókà ni. Kẹ́ ẹ máa wo tìjára tó wí o pé àwọn tí ó rà, àwọn jàmbá, àwọn olówó wọ̀nyí ni wọ́n ti wá tú, wọ́n wàá mú ike bíi mara padà.
Ok, mọ wọ́n dà lé tiwantiwa.
Wọ́n dà lé tiwantiwa lérí. Lẹ́yìn bá gbé ẹ̀sìn délé. Ah, wàláì fọ́nrìn ni. Wàláì fọ́nrìn, tòmátò ni, tòmátò.
Ẹ tí tú kanlẹ̀.
Ẹ gbọ́ bá. Tòmátò ni.
Tòmátò.
Ẹ máa gbé ráìsì lọ́ọ́lé. Ẹ máa gbé polo lọ́ọ́lé, wọ́n ti yọ abẹ́lé àsídàjì ìgò. Ah, la ilaha illallah Muhammad Rasulullah. Àsọjà ṣètánì ni gbogbo ẹni tí ń bá ń tarú ẹ̀, gbogbo ẹni tí ń bá ń serú ẹ̀, àsọjà ṣètánì ni. Qala Isa wa man yashtariha qala shaitan umaru tijara. Àwọn náà ni wal khamis. Afẹ́ wa Islam ẹlẹ́karùn-ún ọjà rẹ̀. Alikaidu.
Kaidu.
Alikaidu. Ète. Ète. Fakala Isa wa man yashtarihi. Anabi Isa ní ta ni ọwọ́ ara yìí mú lọ́wọ́ rẹ̀. Qala shaitanu an-nisa.
Oh.
Ọláwọn tí ọ̀ra ète òun làwọn obìnrin.
Àwọn mète.
Afẹ́ wa Islam.
Àwọn léte gan.
Àáfàá lòun òun fẹ́ lọ kéwú. Ó wá lọ. Ó sì fìyàwó lé.
Ó wá kéwú lọ.
Ó wá kéwú lọ. Nígbà tí àfọ wa dé, tá a fa kéwú gbogbo tí ó ké tán, gbogbo ète obìnrin àfa tukọ̀.
Wọ́n ti kéwú gan.
Àfa kéwú gan. Gbogbo ète òde. Ìyàwó rẹ̀ wá ní ẹ káàbọ̀, ẹ láti bí ọdún bíi 4. Ẹ kú sí Ọlọ́run.
Ọlọ́run tiẹ̀ ní ẹ bá wa dáadáa.
Ọlọ́run tiẹ̀ ní ẹ sì bá wa dáadáa, kò sí nǹkan kan bẹ́ẹ̀ ti tọrọ fún wa náà Ọlọ́run ṣe. Ah, ó ní wọ ìyàwó mi. Ọlọ́run jọ da fáfá àwọn tọkọ mu kéwì. Òun kọ́ gbogbo tó ń fẹ́ kọ́, òun tó wá kọ́ nípa ète yín, kò sí ète obìnrin tó wọ̀n mọ́. Obìnrin ní Allahu Akbar.
Ní tí wọ́n ń wí fún ìyàwó rẹ̀.
Ní sọ fún ìyàwó ẹ̀ Allahu Akbar. Ìyàwó wa sọ, ìyàwó sọ, ah, obìnrin ní ète, ọlọ́mọdé ajálu kànga ète wọn.
Àmín.
Abẹ́ Islam. Obìnrin wa sọ, obìnrin fún ní bí oṣù kan.
Ó ti dé lẹ́kẹ̀ẹ́.
Ó ti di àfa lẹ́kẹ̀ẹ́ tá àfa lóhùn kọ́ kéwòn kọ́ ète.
Àfa ti gbàgbé Wọ́n ń sunrun àìsùn.
Àfa ń gbádùn òun àìsùn tọ́lọ̀ sí. Ní nǹkan bí aago 1 òru. Lóbìnrin bá ní yé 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 mo dára o, mo Ọlọ́run àwọn ọmọ yìí sì kéré.
Kí ló ṣẹlẹ̀?
Àfa fòǹde. Ah ah, ẹ kí ló ṣe, kí ló dé ìyá kínní? Mo ti ẹ̀ nǹkan náà rìn inú ara mi. Ń rìn ni. Ẹsẹ̀ mi tún wá wúwo.
Orí gbé.
Òun ò rí gbé. Ọlọ́run mọ̀ ṣàánú wọn àbíbò wá ní. Àfa àbí kí n lọ bo ọ̀rọ̀ omi kọ́, ẹkúnlẹ̀ sí i. Ẹkúnlẹ̀. Àfa ní tó. Àfa wa kúnlẹ̀, àfa dáwọ́ délẹ̀.
Ọkasẹ̀.
Ọba gun àfa.
Èyí sì.
Ọlọ́run o, mọ́ kọ́ àwọn ọmọ ẹ̀. Wọ Ọlọ́run, wọ́n ti gbà mí lọ́wọ́ àwọn ọmọ yìí, wọ́n kéré. Ha, Ọlọ́run mọ̀jẹ̀ ń dẹrù mí nu, ẹ mọ ẹ̀ ń sọ lọ́nà kìsìnì.
Ó gun àfa ni.
Àlógun àfa. Àfa wa dákò lọ́nà kìsìnì.
Ó sì wà lérí ẹ̀.
Wọ́n lọ, ń bẹ lórí àfa ó gẹ̀ẹ́sì ni.
Láago òkú ooru.
Láago kan òru.
Àfọ̀ ti mọ làágùn o.
Àfa àbí ká jí àwọn ẹlẹ́kejì. Ẹ má jẹ́ ní kankan, ẹ má jẹ́ ní kankan.
Yóò tù wá.
Ẹ ń sọ lọ́nà balùwẹ̀. Àfa dáwọ́ délé, àfa sàn lọ́nà ní ogun àfa lẹ́sìn. Ọwọ́ ogun àfa àráǹdì gbogbo inú ilé tán. Ẹ gbé mi sọ padà ọ̀dà ìgbé tí ń ṣe díẹ̀ díẹ̀.
Sí yàrá.
Ń ṣe díẹ̀ díẹ̀. Ọwọ́ ogun àfa padà dé yàrá. Ọwọ́ ogun bẹ́ẹ̀dì. Ẹ pé kí ló ṣe? Àfa àlọ́ àfa àtọkọ ète. Àfa ní ẹ lọ wọ́n jẹ́ ara burú nulẹ̀ wa yìí. Bó tún ni?
Ó balẹ̀.
Ó ní ṣe bí à ń balẹ̀. Ọwọ́ ní. Àfa wa wò aṣọ òbúra sì bọ́ lára àfa. Nǹkan kan ò sí ọ. Ọlẹ́yin tẹ lọ kọ́ ète.
Ẹ kọ́ yìí ò mọ̀ ni.
Ẹ kọ́ yìí ni.
Ẹ tún rí mi.
Ẹ tún rí mi.
Inna nisa shayatin khuliqna lana.
Bí wọ́n bá múra òde àfẹ́ wà táwọn obìnrin múra òde. Wọ́n bá wá wo gbogbo ìtàn tí wọ́n kó àyàbò òde, wọ́n máa wá sọ fúnra wọn, wọ́n á dá mọ́ bí reception tá à ń lọ yìí.
Bó ṣe gbà múra òun Bó ṣe gbà múra òun lè dé náà.
Wọ́n á fọ́ lérí, eré wọn máa fọ́. Ète náà ni.
Bó ti rí kọ́hùn.
Bó ti rí kọ́.
Ẹlòmíì ò lè kò ṣeé pàdé láàárọ̀.
Bó ti rí kọ́ ló múra wá reception.
Ìmúra rẹ̀ ń ná ète náà.
Haga haga lẹlòmíì, pahala báyìí lẹlòmíì, n ti ń bẹ jà àyà òsì tó lóun kó bóde tó wá fi da wọn gbogbo jàmọ́ láàmú yìí náà, n ti ń bẹ ń bí òtó kan wọ́n wá lọ fi kíní kan tì síwájú.
Àfi kọkùnrin ọ̀rẹ́ ju rẹ̀ ńlẹ̀ kọ́ máa lọ fẹ́ ìyá
Kọ́ máa fẹ́ ìyá àyà rẹ̀ tí ń kànú ayé nu ọjà Ṣètánì ni.
Kọkùnrin ọ̀rẹ́ ju rẹ̀ yóò dé tán tí wọ́n bá hó tán ní òtò pé.
نعوذ بالله من شر الشياطين.
La ilaha
نعوذ بالله من شر الشياطين.
Ẹni ó níyàwó tó wá ní Ọlọ́run kan sọ wá ń bí èso. Ọ̀kan ló gbé léyìí.
Bẹ́ẹ̀ni, Ẹ tí ì rí yẹn jù.
Necessary evil nù. Ẹ ìrí yẹn ju ọwọ́ máa bẹ lọ́hùn ni pé Ọlọ́run sá sọ wa. Afẹ́wà Islam.
Naam.
Kí lè fẹ́ sọ báyìí?
Kò sí nǹkan kan tayọ pé kéèyàn ó jókòó ṣọ́ọ̀bù ẹ̀. Ọlọ́run sì ti gbé ṣọ́ọ̀bù tiẹ̀ kalẹ̀. Ọ̀rọ̀ ọjà lẹ́sọ.
Bẹ́ẹ̀ ni.
Àdúnìyà souk, ọjà ayé tá a wà gan ọjà ni. Kéèyàn wá sọ ohun tí ó rà ń bẹ́ẹ̀ torí gbogbo nǹkan ló pín sí ọjà.
Kó tó di pé yóò tù ú.
Khairul biqa al-masajid wa sharruha al-aswaq.
La ilaha illa.
Ilẹ̀ tó dáa jù láyé, ilẹ̀ mọ́sálásí tí ń sin náà.
Wa sharruha.
Kàtà lẹ̀ gbogbo àwọn ọjà bẹ̀rẹ̀.
Yé.
Kò dáa kéèyàn kánjú dọ́, kéèyàn ọmọ yára dọ́jà.
Ẹ ṣeun, ẹ̀yin tẹ́ ń bẹ lé tẹ́ ń gbé tó Ashabul Janna, ẹ dákun ẹ tẹ́tí o.
Kò dáa kéèyàn wọ ní wọ òun lòun kọ́ dé gbogbo àwọn àmọ́ kò dọ́jà. Àkọ́kọ́ oore fọ́mọ mùsùlùmí láyé, ibi o ti kírun máa farabalẹ̀ ńbẹ̀ kó tó máa dìde.
Mọ̀mọ́ sáré ǹdẹ́ mọ́sálásí mọ́.
Bó ti wò ó lè mọ, bó kọ́dà bó ṣẹ́jú 10 ni. Gbìyànjú kọ́ máa ń má máa kánjú mọ́.
Òun làwọn kan gbọ́ yé. Ẹni tí ń ṣàdúrà mọ́sálásí tí yóò mọ̀ ń bá kírun tá tí ó gbé máìkì tó ṣàdúrà, wọ́n farabalẹ̀ yọ ṣàdúrà ká kí wọ́n tó jáde.
Ọ̀kan tó nù òyìn náà da ọjọ́ pé kálukú wọ́n jọ máa sáámi, wọ́n jọ máa.
Ẹlòmíín sì ń sálámà gbàrà tẹ sálámà báyìí ó dìde nu.
Kò bá a mú torí ìmọ̀ farabalẹ̀ lẹ́yìn ìrìn ẹ̀yìn irun oore yìí ọ̀pọ̀ àti bọ̀tán yóò sì dá. Ànábì ló sọ bẹ́ẹ̀.
Anabi wa Muhammadu wípé sallallahu alayhi wa sallam.
Sharrul biqa al aswaq, àwọn ọjà ní ilẹ̀ ẹ̀bùn, èyàn ò sì tún gbọ́dọ̀ lọ́ra kó ṣe pé wọ́n lọ́ọ́ mọ̀ kányìn ọjà. Ọ̀ gbọ́dọ̀ yára dé ọjà.
O sì gbọ́dọ̀ kányìn ọjà. Àwa làwa kẹ́yìn.
Aago 12 làwọn ọmọ ẹ̀kọ́ iṣẹ́ wọn sì dọ́jà ń bò mí ẹ láago kan tọ́lọ̀ bá ní bọ́yà yín da travel bọ̀ ní àwọn àpè wọn.
Àfẹ́ àti ẹ bá darí Èkó Ẹ roundabout àwọn Ẹ bá wọn tí wọ́n tajà.
Ọkùnrin ọlọ́kùnrin wà jókòó tì. Ibi tí bá ṣe, ibi tí bá ṣe. Ọkùnrin ọlọ́kùnrin ó sì jòkó tì.
Láago kan náà.
Ó sẹ́yìn pé ẹni tí obìnrin tó bá jòkó dé àsìkò ni òun gan ti di dàkúdà báwọn.
Ó ti dàkúdà o.
Èyí tó yẹ pé òun náà sì kọ́kọ́ débẹ̀ kọ́ bá mú.
La ilaha illallah.
Ẹlòmíì sì ní gbogbo ẹ̀sìn tí ọgbọ́ yé púpọ̀ yóò sì yanjú gbogbo nǹkan tán lé, yóò tọ́jú ọmọ àlọ́lọ́ ní ọ̀tajà wa.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹni tí máa ń pẹ́ lọ́nà ní ọ̀tajà wa, òun náà ní ó sì bàtà.
Ọlọ́run ó sì bàtà.
Àmọ́ wàhálà kòókòó èyí ń wò pé ọ̀tá nǹkan kan. Ọ̀dà nǹkan kan náà ni pé wá sí tẹ̀sí lónìí ọjà kéyìn kálukú ó jòkó ń ṣọ́ọ̀bù tọ́lọ̀ ń fi sí kó o sì gbẹ́mìí pọ́lọ̀ ní mọ̀ ọ́n ṣe gbogbo nǹkan fún yàn. Ẹni bá ti gbọ́kànlẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run sì ń sì tó.
لو كان باللب يزداد لبيب غنى لكان كل لبيب مثل قارون لكنما الرزق بالميزان من حكم يؤتي لبيب ويؤتي. Afáwọ̀ Islam àṣẹ agbára kọ́ lówó.
Agbára kọ́ ọ̀dà kárùnà tẹ́ fi ṣàpèjúwe òun nísìn, níbo lówó rẹ̀ yọrí sí?
Níbo ló yọrí sí?
Kò yọrí.
Ọ̀sàgbákò náà.
Kò yọrí bí ọ̀dà.
Kò yọrí bí ọ̀dà.
Ẹni tí sì ń fa kùnùnù tí ọ̀lẹ kò lágbára kan yóò sì máa kọ̀ǹtró gbogbo ẹgbẹ̀rún owó.
Ẹ̀rọ alùmọ̀ngìrì tó lọ́kadà bíi mẹ́rin tí wọ́n wá ń jíṣẹ́ fún. Alùmọ̀ngìrì tó ní ọ̀kadà bíi mẹ́rin wọ́n sì wá ń jíṣẹ́ fún.
Ẹ kó náà ti apá alùmọ̀ngìrì ti bá.
Ẹ ń ṣe lọ náà ni.
Ó ti tó, ó ti ní bísíǹsì.
Ń ṣe lọ náà ni wọ́n wàá bá tẹ́lẹ̀ tí wọ́n jíṣẹ́ owó fún wọ́n pè tọ̀ àwọn ọlọ́kadà rẹ̀ wọ́n jíṣẹ́ fún.
Ó yẹ wọ́n ti fi ìtọrọ lẹ̀.
Ẹnìkan sì ń lọ Peter Peter asálámà tán tún lọ́rùn padà wọ́n fọwọ́ bọ́jú para ó ti ń délẹ̀ ọjà dé mọ́sálásí.
Ajẹ́ni lẹ́lòmíì jẹ́ ajẹ́ni ní ọ̀jẹ̀.
Tòun tí bẹ́ẹ̀ náà bó ti wà náà lọ́wọ́.
Kọ̀ọ̀ràn kankan kọ̀ọ̀ràn kankan.
Abẹ́ àṣìlá gbogbo àwọn afẹ́ ọlọ́mọba akẹ́ wọn.
Àmín.
Ìkẹyà dọ̀là tó gbé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀ lọ́pọ̀.
Àmín.
Kọ̀lọ́bà Abdulrahimi oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o. Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run bá yáfi rẹ̀ àtàfà wọn.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àtàfà àfà wọn.
Kọlọ́bà Abdulrahimi oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamuhu ala abina Alájí àgbà o.
Olúwa salatu rabbi wa salamu.
Ọlọ́ba àgẹ́ bàbá Alájí àgbà.
Rabbi wa
Ilé bàbá Alájí àgbà ọlọ́mọdé ọ̀fọ́.
Ala abina Alájí àgbà.
Yọba tẹ̀lé ntọ́ba ké kéwù Ṣètánì ní àbá kò ní tún màmí.
Ẹni kéwù tí ó bá tẹ̀lé
ntọ́. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.